A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Yes, ẹ̀yin ọmọ Nàìjíríà, ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, wọ́n pariwo wípé torí ti Tinubu òun ni wọ́n ṣe ṣe changing of money. Kò kí ń ṣe torí Tinubu o. Ohun tó ṣẹlẹ̀ tí ò yé àwọn ọmọ Nàìjíríà, màá ṣàlàyé fún yín ní èní. Nípa election tó ń bọ̀, kì í ṣe torí títí tiẹ̀ ló ṣe change owó. But torí nǹkan tó ṣe change owó ni wípé gbogbo wa là ń gbọ́ awuyewuye wípé Buhari ti kú ní 2017, but àwọn kan ní pé lóòótọ́ ni, àwọn kan ní irọ́ ni. Ṣùgbọ́n fẹ́ fi yé yín dájú wípé òtítọ́ ni, Buhari ti kú láti 2017. Gbàrà tí Buhari kú, ó ní Abba Kyari àti àwọn kan náà lọ sí Sudan, náà lọ gbé Jubril wá tó ń ṣe àbúrò Buhari. Nígbà tó ń gbé Jubril dé, wọ́n fi rọ́pò Buhari, wọ́n lọ sí Buhari sí Saudi. Ọba Saudi mọ̀ nípa nǹkan tí mò ń sọ yìí. Nnamdi Kanu, ẹ̀gbọ́n Abba Kyari, ọ̀rẹ́ Nnamdi Kanu ni. So Nnamdi Kanu ó mọ̀ nípa ọ̀rọ̀ yẹn, ó mọ gbogbo secret yẹn, but nítorí ẹ̀ náà ṣe gbé Nnamdi Kanu, náà ṣe tì mọ́, náà ṣe gbé sí àhámọ́ títí di wákàtí àti ọ̀wọ̀ yìí. Alright, back to pé Buhari kú, wọ́n lọ gbé Jubril wá sí Aso Rock. Wọ́n pe èyí tí Vice President Ọ̀ṣínbàjò. Ọ̀ṣínbàjò mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, but wọ́n ti fún Ọ̀ṣínbàjò ní warning wípé kò gbọ́dọ̀ sọ fún kò gbọ́dọ̀ sọ fún kò anything tó ń ṣẹlẹ̀ nínú Aso Rock, kò gbọ́dọ̀ jáde síta. A kò dẹ̀ gbọ́dọ̀ leak any secret kankan fún Tinubu mọ́. But Tinubu fẹ́ máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Ọ̀ṣínbàjò, but Ọ̀ṣínbàjò refuse. That's why tó Tinubu àti Ọ̀ṣínbàjò tí wọ́n ṣe gree. Now, nígbà tí wọ́n ti wá promise Ọ̀ṣínbàjò wípé Ọ̀ṣínbàjò náà máa gbé the new president fún, wípé tí Buhari bá ti kúrò ńbẹ̀, tí Jubril bá ti kúrò ńbẹ̀ o, Ọ̀ṣínbàjò náà máa gbé kíní yẹn fún. But that is why wọ́n dàbí ọgbọ́n pé kí Ọ̀ṣínbàjò contest as a president. Kò jẹ́, wọ́n sì tún fi lọ́kàn balẹ̀ pé àdéhùn ni àdéhùn, since tó jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe nínú Aso Rock kò wà against ẹ̀, kò dẹ̀ leak secret yẹn jáde. Alright, the reason why tó ṣe wá change owó ni wípé tẹ́ bá rántí pé wọ́n ní owó kan wà, owó Abacha kan wà tí wọ́n gbé, wípé tí gbogbo èèyàn ọmọ Nàìjíríà bá rántí pé wọ́n ní owó Abacha kan wà tí wọ́n send sí Nigerian time kan, irú owó yẹn òun náà ni owó Buhari tó wà, but ọwọ́ Abba Kyari, ọwọ́ ẹ̀ lówó yẹn wà. But àwọn èèyàn yìí fẹ́ kí Abba Kyari kó release owó yẹn. Jubril fẹ́ kí Abba Kyari àti Aisha àti Jubril, wọ́n fẹ́ kí Abba Kyari kó release owó yẹn, but Abba Kyari ó yarí pé òun ò lè release owó yẹn, wípé kò kú sẹ́ni tó mọ̀ wípé àṣírí lọ̀rọ̀ tó wà nílẹ̀ pé Buhari gangan ti kú. So nítorí náà ńkọ́, ní Abba Kyari ó kówó fáwọn boys, àwọn Hushpuppi, wípé kí wọ́n máa bá kówó pamọ́, kó máa bá ra property. Now, ìgbà tó gbé Hushpuppi, Hushpuppi dárúkọ Abba Kyari. Ó yẹ kán gbé Abba Kyari, kán máa gbé lọ sí Amẹ́ríkà, but federal government ò fẹ́ kán gbé because wọ́n mọ̀ kan tó wà nílẹ̀ tó máa tún gbé lọ, owó Buhari tó wà ní ọwọ́ ẹ̀, wọ́n lè release ẹ̀. So that is why tó ṣe gbé Abba Kyari, tó ṣe gbé pamọ́, tó ṣe fi sí detention wípé kó release owó ẹ̀, but ó lóun ò ní release owó ẹ̀. Gbàrà tí Buhari ti kú, ó ní Aisha, 2017 Buhari kú, Aisha ti fi Aso Rock sílẹ̀ láti 2018, láti December 27, 2017 ni Aisha ti fi Aso Rock sílẹ̀. But Aisha wà ní Dubai, ó kàn máa ń wá sílé láti wá Láti wá sign àwọn paper because of the allocation tí wọ́n promise pé àwọn máa máa fún. Tẹ́ bá wo religion, real Buhari religion ẹ ò fìyàwó ẹ̀ sílẹ̀ fún for 7 days. But tó bá yẹ pé real Buhari ló wà ń bẹ̀, Aisha ò lè lọ jókòó sí Dubai. But Aisha máa ń wá sí Nàìjíríà láti wá sign àwọn paper fún allocation àwọn owó tó ń gbà. Nǹkan tó wá ń ṣe tiẹ̀ nìyẹn. Both Aisha àti àwọn àgbààgbà mẹ́fà kan àti Jubril, wọ́n mọ̀ yìí pé owó tó wà lọ́wọ́ kí lorúkọ ẹ̀, àwọn fẹ́ kó kúrò. But since wẹ́pọ̀ ti refuse pé lọ́wọ́ Abba Kyari, but since tí Abba Kyari tó ti refuse pé òun ò lè kó owó yẹn sílẹ̀, tó ti agree pé òun ò lè kó owó yẹn sílẹ̀, wọ́n á wò pé okay, nǹkan táwọn máa ṣe rèé, pé àwọn máa change owó, àwọn máa bowó yẹn jẹ́ mọ́ ní ọwọ́ náà ṣe change owó. Torí owó Buhari tó wà lọ́wọ́ Abba Kyari náà ṣe change owó, kì í ṣe torí ti Tinubu, ó kàn bọ́ sí àsìkò ni. Now wọ́n mọ̀ pé ẹ ẹ ẹ Jubril Buhari tó ń ṣe president yín sìn, ó mọ̀ pé gbogbo tó kó òun kù kò pọ̀ mọ́. So now owó tó ń ṣẹ̀ṣẹ̀ print ń sìn, by the time tí wọ́n bá máa fi release, táwọn bá máa fi ṣe tán, wọn ò ní lè ná old naira nílẹ̀ mọ́, kò sẹ́ni tó máa gbà á. Náà ṣe fẹ́ ba owó yẹn jẹ́ mọ́ Jubril, náà ṣe fẹ́ ba owó yẹn jẹ́ mọ́ Abba Kyari ní ọwọ́. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, kì í ṣe torí ti Buhari àmì, kì í ṣe torí ti kí ló ń porúkọ ẹ̀, Tinubu, òun ni wọ́n ṣe change owó. And another thing tí mo dẹ̀ fẹ́ kí everybody tó jẹ́ ọmọ Nàìjíríà kẹ́ ẹ mọ̀, òun ni wípé PDP, APC, Labour Party tí wọ́n ṣe tí wọ́n fẹ́ ṣe president, lóòtítọ́ Àtíkù ò lè win, Tinubu ò lè win, Òbí ò lè win. But tá a bá sọ pé kan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta bá wá win ni o, kò sí ìtàn máa gbéjọba yẹn lé lọ́wọ́, torí pé tí Tinubu bá win, àwọn Haúsá ò ní, àwọn Ìgbò ò ní gbà, àwọn Haúsá ò ní gbà. Tí Òbí bá win, àwọn Yorùbá ò ní gbà, àwọn Haúsá ò ní gbà. Tí Àtíkù bá win, ó máa fa wàhálà because kidnappers máa pọ̀ níta. Tí Àtíkù bá win, kidnapper máa pọ̀ níta. Tí Tinubu bá win, àwọn èèyàn tán nílé lórí tẹ́lẹ̀, torí pé kí ni, Tinubu bá fẹ́ sọ Èkó di Dubai, gbogbo àwọn èèyàn tó kọ́ ilé face me and face you, tó kọ́ ilé two bedroom, wọ́n á máa wọlé àwọn èèyàn lọ without pay them back. So ó máa affect ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní Lagos yẹn. So kò sí value kankan tí Tinubu fẹ́ fún ọmọ Nàìjíríà bí ó ṣe pé kán wá wọlé lé àwọn tálíkà lórí, kán fi kọ́ mansion ti tiwọn, kán fi kọ́ Cocoa House tiwọn, kán fi kọ́ Six Flag tiwọn. Àtíkù náà dẹ̀rí ọmọ Cameroon, kò sí nǹkan tó wá fẹ́ ṣe. Wọ́n ní lẹ́yìn sùn kẹ́dìyẹ ó fò, kò sí nǹkan tÁtíkù fẹ́ pín Nàìjíríà. Òbí dẹ̀rí, tí Òbí bá wọlé, Òbí máa gbìyànjú, ṣùgbọ́n wọn ò lè jẹ́ kó pẹ́ níbẹ̀. So fún ìdí èyí ńkọ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn ò lè jókòó sórí àga Aso Rock, torí pé kí ni ìlérí tí Jubril àti àwọn àgbààgbà mẹ́fẹ̀ẹ̀fà tó ń ṣe fún Ọ̀ṣínbàjò, wọ́n gbọ́dọ̀ mú ìlérí yẹn ṣẹ. Ó ní wípé Ọ̀ṣínbàjò pé òun ló máa jẹ́ next president whether we like it or not. Àti ẹ̀kọ́ ṣe interim for 6 months náà. So wo ohun tí mo fẹ́ kí ẹ̀yin ọmọ Nàìjíríà mọ̀ nìyẹn. Àmì rò pé ọmọ Nàìjíríà kankan gbọ́ sí tó ṣẹlẹ̀ sí bàbá Akíntóyè, because wọ́n sọ fún bàbá Akíntóyè pé wọ́n kidnap ọmọ ẹ̀ méjì, ṣùgbọ́n kò gbọ́dọ̀, àwọn ò gbọ́dọ̀ gbọ́ ariwo yẹn níta. Táwọn bá gbọ́, àwọn á pa ọmọ yẹn. So fún ìdí èyí ńkọ́, nǹkan táwọn fẹ́ látọwọ́ ẹ̀ ni pé kó lọ jáwọ́ kúrò lórí Oòduà Nation, Yorùbá Nation. Àwọn fún ní 7 days, pé tí 7 days bá fi lè kọjá tí ò bá jáwọ́ kúrò bẹ́ẹ̀, wọ́n máa pa àwọn ọmọ ẹ̀. That's why tí bàbá yẹn ṣe jáwọ́ kúrò ní orí Yorùbá Nation. So fún ìdí èyí ńkọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, tẹ́ ẹ bá jáde tẹ́ ẹ dìbò, ẹ kàn dìbò for nothing ni, because wọ́n ti mọ wípé Ọ̀ṣínbàjò òun náà máa gbé ìjọba yìí fún.
Ọ̀ṣínbàjò dẹ̀ confirm nínú bàbá Adébóyè. Bàbá Adébóyè ti mọ ibi tí ọ̀rọ̀ lọ pé Ọ̀ṣínbàjò ló máa jẹ president. That's why tí ò ṣe lè endorse ẹnìkankan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ.